Yemi A on the mix.
Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o, ọmọ ni ó fi gbé ọjà olódodo, ọmọ ni ó fi pọ́n. Ẹ̀rí káríká Adémọ́rẹ́lì kejì ràwọ̀ ọjọ́ là. Ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ ó, happy birthday to you olórí rẹ̀ ọmọ. Àní mo bá mọ́mí àdàdì rẹ̀ dúpẹ́ wípé o tún lè lọ́ọ́dún sí i. Àníkádé Mọ́rẹ́ní kejì o, ọjọ́ bí rẹ̀ gan lè ní jẹ́ olóríire. Ẹ̀ríkà beautiful baby rẹ̀ dùnú, kò má ṣe yan kó tó lórúkọ. Ọmọ mọ́dọ̀ lápọ̀ àyíkọ́ lọ́jà ayẹyẹ, ọmọ Jebra Godwin, ọmọ wọn nílùú Ẹdó. Ẹ̀ríkẹ́ kò má fọdún yìí ṣàṣemọ́, kó túbọ̀ dàgbà dògbò olú ọmọ. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o, ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o, ọmọ ni ó fi gbé ọjà olódodo, ọmọ ni ó fi pọ́n. Mo bá fẹ́ bímọ kó fọ́lọ́mọ ọmọ làwòrán èrè. Orí mi jẹ́ kọ́wọ́ mi ó wọlé mi ọmọ ní padà délé fún mi. Ẹ̀ríkà àtúbọ̀ dàgbà dògbò láyé, ọ̀dàgbà nínú ọgbọ́n ìmọ̀ pẹ̀lú òye. Ọlá Olódùmarè kò lè já ṣe mọ́, ó dájú òbí láfẹ̀yìntì jẹun rẹ̀. Wá gbọ́ mọ́mọ́ mi rẹ̀ lókè pèmí, àrùn Lánìkẹ́ ló ní pé kí mọ́ kí ọ dáadáa. Ó ní ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ àìdùnnú òun, happy birthday to you. Mọ́rẹ́nikejì beautiful baby Àníkẹ́, mo gbọ́ November 20 lè ní jẹ́. Àyájọ́ àyájọ́ ta bí ọmọ mi, happy happy birthday to you. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o, ọmọ ni ó fi gbé ọjà olódodo, ọmọ ni ó fi pọ́n. Ẹ̀dọ́ ṣáà ní bàbá tó bí ọlọ́mọ, Ìjẹ̀bú ọ̀sán sásá ni àtò bí ọlọ́mọ jẹ́ ń bá ọ débi yàrá kí lọ kí wọ́n dáadáa. Ìyá ẹ̀ lọ́mọ wọn nílùú Ìjẹ̀bú o, ọmọ èrè ni wà, ọmọ adúlùmọdé, àdúgbò tún pàdé yẹyẹ. Ilé Ọmọládé yẹn gbogbo màgà tí fẹ́rẹ̀ yẹyẹ bí àwọn kòǹgbà kòǹgbà, ọmọ ọba ti rẹ́yẹ mọ́rò kò ní àrókò tán ẹyẹ ti lọ. Bó bá wùjẹ́ báwọ̀ ẹni rẹ̀ wìníwìní, bó wùjẹ́ báwọ̀ ẹni rẹ̀ wìníwìní, bó sì tún wùjẹ́ bá fi rẹ̀ tó kù ṣọdún àgẹ̀mọ́. Kékeré jẹ̀bú owó àgbà inú owó máa ní àwọn náà ti náwó dọ́là kó ìbò tó dé, ìbò wá dé tán ló wá dowó ẹrú, bẹ́ẹ̀ ló tún wá dowó ọmọ òlé bàbá tó bí wọn lọ́mọ. Mọ́rẹ́nikejì oníyẹ ọjà rẹ̀, àní oníyẹ ọ̀gidi gan, ilẹ̀ òdodo ẹ̀yẹ, àní wàdàgbà wàdókùn sẹ́, àní ọdún lè yí ṣàṣemọ́, because it's your birthday, rẹ̀ àfẹ̀yìntì jẹun rẹ̀, Àníkẹ́ ló ní kí mọ̀ kí o.
Ènìyàn ọjà rẹ̀, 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 ènìyàn ọjà rẹ̀.
Yemi A on